Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi káàkiri gbogbo àgbáyé. Èmi lolólùfẹ́ yín o, Olúwafúnmiláyọ̀ náà ni. Mo tún ti dé, mo ṣe ń dé o. Ẹ̀mí pé tí bá ti yọ sí yín báyìí, mo fún wa gbé yín débẹ̀ ni o. Lórí latest movie tí a jọ wò náà ni titled Ìyá, Mother. Movie yìí ó lọ fàáfàá. Ah ah, Àǹtí Mide, ah ah, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà ní movie yìí o, ẹ̀yin tèmi. Ah, ẹ wò ó, títú ẹ̀ tiẹ̀ tí wàá jáde báyìí. Èyí tá a jọ wò náà ni. Ah, two ẹ̀ lágbára. Two ẹ̀ wà emotional. Ẹ jọ, kí ni Yorùbá emotional? Ẹ wò ó, ẹ di sílẹ̀ bẹ́ẹ̀. Ó wà very very emotional. Ah, ẹ̀yin tẹ̀ bá sì wò two yẹn, ẹ wò ó. Wọ́n ní àwọn míì ń sunkún tó bá tiẹ̀ wo movie, ṣùgbọ́n ẹ wò, ah, mi ò sunkún o, ṣùgbọ́n I was so emotional. Ó jẹ́ kí n mọ rírì ìyá ní ayé ọmọ. Ìyá ni wúrà o, ìyá ni igi lẹ́yìn ọgbà ọmọ. Ah, tí ò bá sí ìyá láyé, àwa tá a bá ní ìyá láyé, ká ẹ wo, ká máa kẹ́ ìyá wa, ká máa gẹ̀ ìyá wa ní o, torí ẹ wo, fáwọn tá a mọ rírì ìyá wa, ká máa kẹ́ ìyá wa ní o. Movie yìí, oríṣiríṣi ẹ̀kọ́ ló bá dé o, ẹ̀yin tèmi. Wọ́n ní ìyá tó jìyà tó jìṣẹ́ lórí ọmọ láti kékeré wá, òun nìkan ní o, àdágbé àdáfà tí bàbá sọyìn lọ, tó sọyìn wọn gbó, ó wá dé láìdè, ó ní òun fẹ́ jẹ ọrọ̀ ọmọ, ọmọ tí ò tọ́jú ìgbà tó bẹ̀rẹ̀ sí ń rá kò sí bẹ́ẹ̀ o, tó ń jẹun, tó lọ sí iléèwé gíga, ah, kò má sí bẹ́ẹ̀ o. Ó wá dé láìdè, ó gbé story títí ẹ lẹ̀, ó ń kúkú story títí ẹ lẹ̀. Ẹ jọ, tó ẹ pé yìí náà ni, ah ah, táyé ò ní ṣe, táyé ò ní tálára. Àǹtí Mide Martins, wàláì, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà ní movie yìí. Ah ah ah, ẹ wò ó, two yẹn wà very emotional. Kẹ́tẹ́ lọ́wọ́ àwọn ending part ẹ̀ lásán. Ẹ wò, ẹ̀yin tèmi, movie yìí ó lágbára púpọ̀. Ah, ọmọ nǹkan, ah, ẹ wò ó, ẹ wò ó, kudos to all single mother outside there o. You guys are really really trying. Tabaníkà bìnrin náà, ẹ máa rí tiyín sọ. Ah, ẹ wò ó, movie yìí ó dùn gidigidi gan ni. So ó wà lórí, ó ti ń show lọ́wọ́ lọ́wọ́ báyìí lórí YouTube o, lórí Mide Martins TV lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀yin tèmi. Tí two ẹ̀ ti jáde, tàdé ń retí tí kí three jáde, ẹ̀yin tèmi. Ẹ wo movie ó lọ fàáfà. Èmi ò lè dúró kí ending part dé o. Èmi ò tẹ̀lé dúró torí movie yìí mi fẹ́ wo ending part yẹn. Ah, ó tiẹ̀ ń ṣe mí bẹ́ẹ̀ ni pé kí n wọnú movie yẹn nígbà tí adájọ́ wèrè yẹn ṣe tó ń dájọ́ tiẹ̀, tó ní pé kí Mide Martins kó má fojú kan àwọn ọmọ méjèèjì. Mo ní à ní kíni ọmọ tó bí tó jìyà tó jìṣẹ́. Ó bí wọ́n ṣe mí lẹ́ni kí n wọ movie yẹn, kí n lọ fún judges àbí court àbí kí ló tẹ̀ ń jẹ́ gan-an, adájọ́ yẹn, kí n fún ní blow ni. Ẹ wo, that moment was so emotional. Ah, Àǹtí Mide sunkún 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 sunkún. Ẹ wo movie, ó dùn. Ẹ wo tí ń sọ mọ́ ọ̀tún ẹ̀yin tèmi, ẹ lọ wo movie. Ah, ó lọ fún àfà. Kí ló dé? Kí ah ah, ẹ wo, ẹ̀yin tèmi, á tún máa rí alẹ́ kan sí lórí péjì. Ẹ wo, ó dàbọ̀.